Owó ni. So o ráyè gbé kọ́ ti tèmi, but o ráyè pé tútù. So èmi tó promise pé máa lọ sí Canada, ṣé tèmi ò ti pọ́dún kan bá? Ẹ jẹ́ àfihàn lẹ̀, mo ní kí n sọ pé mo ti fi iṣẹ́ lẹ̀ o.
O fi iṣẹ́ sílẹ̀ kẹ̀? Kí ló dé tó fi iṣẹ́ lẹ̀?
Tọ́jú mo fẹ́ travel ni now. O understand? So why ní ṣe máa tún máa ṣiṣẹ́? Besides, iṣẹ́ yẹn ti ń bí mi inú gan. Everything ti ń bí mi inú bíbá yìí. Màá dé tí n bá ti dọ̀hún gangan, màá ṣe Instagram page fún pé mo ti wọ Canada ni. O ti understand? So gbogbo ọ̀nà máa rí ojú àlè tì wọ́n.
Ẹ mọ̀ kí gbogbo nǹkan ló létò náà. Tá bá tiẹ̀ ń sọ̀rọ̀ travelling, kì í ṣe pé èèyàn kàn máa process travelling lẹ́yìn, ó dẹ̀ máa bọ́ sí lọ́jọ́ kejì. It takes time now.
Má disappoint mi jọ. Dúró ná, ṣé ṣówó ni?
Sórí ọ̀rọ̀ owó kọ́ ni nǹkan tá à ń sọ yìí. Ọ̀rọ̀ owó kọ́ là ń sọ yìí.
Ìgbà wa tún ní kí n pè báyìí, mo tún lè kó lè fún mi l'update.
Ẹ máa tún máa pè ẹ́, ọmọ pé mi náà busy díẹ̀ bí báyìí. But mi ní jẹ́ kó pẹ́ kí n tó pè ẹ́.
Ọ̀rẹ́ tó ṣe. Má fi jàǹbá ṣe ọmọ tuntun yìí. Àbí bá ló ṣe máa lọ máa dáàbò oríire ti tèmi. Kí ₦500,000 mọ́lẹ̀, ó gbà á. Àbọ̀ fún oògùn gbowó lọ́wọ́ bọ̀bọ́ yìí ni. Bọ̀bọ́ yìí ṣe máa rí kún ojú mi o. Ọlọ́run, ọjọ́ tí n bá ti Ọlọ́run, I swear to God, látijọ́ tí n bá ti wọ airport, tí n bá ti débẹ̀ báyìí, ló ti máa mọ̀ pé òun ṣe nǹkan tó dùn mí.